Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, ká gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kọ́ba ògo kó wọnú ilé yìí wá o. Ta ni ọba ògo yìí? Olúwa tó le tó sì lágbára ni o. Jésù Kristi ọba mímọ́, ìránṣẹ́ Olódùmarè.
Kábíyèsí.
Mímọ́ fún ọ o, ọba ìyanu.
Mímọ́ fún ọ, àṣebá ọba ògo.
Olójú tó ju gba fìtílà lọ, lójú akọ, lójú abo, àádúnyùnmu, akùnyùnmu, òkùnyùnmùkùnyùnmù bí atẹ́gùn alùgbàgbà gbàgbà.
Kábíyèsí, ajúbà o, àṣebà.
Ẹ kú kàlẹ̀ níbi gbogbo tí fọ́nrán yìí bá ń fẹ́ dé o.
Gbogbo yín pátápátá ńlá kí o.
Àtẹni tí ò tó wa, àtẹni tá a jọ jẹ́gbẹ́, àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ jù wá lọ, gbogbo yín pátápátá ńlá ṣèbá o, ẹ kú kalẹ̀.
Mélòó tiẹ̀ wá lára èmi àti ẹ̀gán tá à ní ṣèbà?
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mo dán lóhùn.
Ẹlòmíràn á ní ọ̀rọ̀ ìjìnlẹ̀ ọ̀rọ̀ kò yé àwọn mọ́ o.
Ìwà ló dé.
Ẹlòmíràn á ní ìjìnlẹ̀ ọ̀rọ̀ kò mọ ohun tó ń sọ. Àwọn mìíràn á bú wa, bẹ́ẹ̀ làwọn mìíràn á lù wá lọ́gọ̀ọ́ ẹnu wípé a kú iṣẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ohun yòówù tó wù kẹ́ ẹ sọ nípa wa kò kàn wá o. Ṣé bí Olódùmarè ló rán wa níṣẹ́ sí gbogbo ayé láti jẹ́ kí gbogbo ènìyàn tí ń bẹ nínú ayé ó mọ bóun ṣe tóbi tó.
Kò sí rọ́ńbẹ́. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, kò sí rọ́ńbẹ́.
Iṣẹ́ tá a sì rán ikọ̀ kì í pa ikọ̀ o.
Pínrínpínrín, iṣẹ́ tá a rán ikọ̀ kì í pakọ̀.
Ẹ wò ó, Ọlọ́run ọba mi gangan lọ̀rọ̀ fúnra ẹ̀.
Kò sí rọ́ńbẹ́ sẹ́ẹ̀.
Òun gangan làdìtú tá a dì tí ẹnikẹ́ni kò lè tú.
Ọba àdìtú ni.
Ṣùgbọ́n tó fún àwọn tó wù ú ní kọ́kọ́rọ́ sí ìtumọ̀ àti àṣírí àdìtú tó wà lára ohun gbogbo tó dá sóde ayé o.
Àṣeyí òwú ń lọ́ba mi òkè.
Ọlọ́run ọba mi gangan lórí. Orí tó sa àwọn kan dá sílé ayé àti sóde ọ̀run. Àwọn tí Olódùmarè tá a mọ̀ sí òrìṣà dá yìí là ń pè ní òrìṣà nínú ẹ̀sìn àbáláyé nílẹ̀ Yorùbá. Àwọn ẹlẹ́sìn kan á pè wọ́n ní ìránṣẹ́ Ọlọ́run. Àwọn ẹlẹ́sìn kan á pè wọ́n ní ẹrú Ọlọ́run.
Àṣírí.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Wọ́n bẹ́ẹ̀ ń bí pẹ̀lú ẹ.
Ìhà tó kọ sí oníkúlùkù ló sọ̀tọ̀ọ̀tọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni a tó kọ sí wọn.
Ẹ wò ó, lára àwọn tá a lè pè ní òrìṣà, ìránṣẹ́ Ọlọ́run, ẹrú Ọlọ́run tàbí ọmọ Ọlọ́run, lára wọn ni Jésù Kristi wà o.
Ìyún ó ti mọ fàjàbá láàrin àwọn mi o.
Ta ni Jésù Kristi? Àwọn àṣírí tàbí àdìtú wo ló wà nípa àwásáyé ẹ̀? Àwọn àdìtú wo ló wà nípa Jésù Kristi tí kò hàn sí gbogbo àgbáyé?
Kábíyèsí Olódùmarè.
Àwọn iṣẹ́ ìyanu wo ni Jésù Kristi gbéṣe lóde ayé ṣùgbọ́n tí kò sí àkọsílẹ̀ nínú ìwé mímọ́ Bíbélì tòde tòní? Kí là ń pè ní Injil?
Injil.
Kí là ń pè ní Kùránì?
Kùránì.
Kí nìtumọ̀ Tàórẹ́tà? Sẹ̀búrà ńkọ́? Kí lohun tó ń jẹ́ bẹ́ẹ̀? Gbogbo ẹ̀ lẹ́ ó gbọ́ nínú fọ́nrán tẹ̀ ń gbọ́ lọ́wọ́ yìí o.
Ọ̀dà ìpọ̀ dira wá lónìí ní ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífẹ̀ẹ́ àbúrẹ́, ọmọ adádé owó rẹ mọ́ o.
Ọ̀kárí láé.
Ẹ wá nǹkan fìdílé láti tún gbọ́ tuntun àjá àbálẹ̀ tí mò ń mú wá lọ́tẹ̀ yìí o.
Ẹ̀mú bẹ́rù àtìwé kẹ́ ẹ máa kọ́, ó ṣe pàtàkì o.
Ẹ wò ó, a fẹ́ kí gbogbo etí tó ń gbọ́ tàbí wo fọ́nrán yìí ó farabalẹ̀ gbọ́ wáyé láì fi tẹ̀sìn kankan ṣe ni o.
Àgbọ́yé ni o. Àgbọ́yé ni o, àgbọ́yé.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ kò sí láti takò, yẹpẹrẹ, bu ẹnu àtẹ́lù tàbí gbé ẹ̀sìn kan ga ju ẹ̀sìn mìíràn lọ o.
Pínrínpínrín. Pínrínpínrín. Àní mélòó lára tiẹ̀ gangan fúnra rẹ?
Àṣírí ìjìnlẹ̀ nípa Jésù tí kò hàn sí àwọn ènìyàn, díẹ̀ nínú ẹ̀ la fẹ́ pẹ̀ kẹ́lù nínú fọ́nrán tẹ̀ ń gbọ́ lọ́wọ́ yìí o.
Ọ̀kárí láé, ẹ̀mú bẹ́rù àtìwé kẹ́ ẹ máa kọ́ o.
Ẹ wò ó, ìfarabalẹ̀ láì ní ìkùnsínú sí ẹ̀sìn kankan ni ó jẹ́ kẹ́ ẹ gbọ́ wáyé o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ̀kọ́ gbóná ìjìnlẹ̀ ọ̀rọ̀ sóògùn bà, ẹ máa yọ̀ mu.
Ẹ máa yọ̀ mu o.
Ẹ wò ó, ẹ̀sìn pọ̀ lórílẹ̀ ayé. Oríṣiríṣi ẹ̀sìn nísìn ń bẹ nílẹ̀ adúláwọ̀, pàápàá jùlọ ilẹ̀ Nàìjíríà tá a wà yìí, ṣùgbọ́n ẹ̀sìn mẹ́ta kan ló gbajúgbajà jùlọ o.
Kò sí rọ́ńbẹ́. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, kò sí rọ́ńbẹ́.
Ẹ̀sìn àbáláyé, ẹ̀sìn Ìsìláàmù àtẹ̀sìn Kìrìsìtẹ́nì.
Ó de ní. Ó dèjì. Ó di mẹ́ta.
Kò sí ẹ̀sìn kankan nínú àwọn ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yìí tí kò mọ̀ tàbí ní àkọsílẹ̀ nípa Jésù Kristi o.
Ṣé ń gbọ́?
Àìgbọ́ra ẹni yé, ìkùnsínú nípa ẹ̀sìn, Àìní ìmọ̀ tó nípa ẹ̀sìn tàbí nípa Olódùmarè àti àwọn ohun tó dá ló ń da ọ̀pọ̀lọpọ̀ ènìyàn láàmú, pàápàá jùlọ nílẹ̀ adúláwọ̀.
Kò sí rọ́ńbẹ́ o, òdodo ọ̀rọ̀ gan ni.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mò ń dán lóhùn.
Bá a bá gbọ́ ara wa yé, tá a ní sùúrù fúnra wa lórí ẹ̀sìn, a ó rí wípé kò sí ìyàtọ̀ kankan nínú ohun tí ẹnìkọ̀ọ̀kan wá gbé dání.
Kò sí ní tó yàtọ̀ ń bẹ́ẹ̀.
Ẹ wo Jésù tá à ń sọ̀rọ̀ ẹ̀ nínú fọ́nrán yìí. Ìgbà tí ọ̀kan lára àwọn ọmọ Yorùbá tó làkúnlaka nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì tó túmọ̀ Bíbélì láti èdè Gẹ̀ẹ́sì sí èdè Yorùbá, ìyún Bishop Samuel Ajayi Crowther, ọmọ bíbí Òṣoògùn tá a mọ̀ sí Adó Àwáyè níjọba àbílẹ̀ Ìsẹ́yìn nípínlẹ̀ Ọ̀yọ́ tòde tòní.
Àjàyí nù. Rọ́ńbẹ́. Kò sí rọ́ńbẹ́.
Òun ló túmọ̀ Jesus lédè Gẹ̀ẹ́sì sí Jésù lédè Yorùbá.
Kò sí rọ́ńbẹ́, òdodo ọ̀rọ̀ ni, kò sí rọ́ńbẹ́.
Yeshua ní Jésù lédè Hébérù, Ìsá ní lédè Lárúbáwá. Eléyìí sì ní orúkọ tí àwọn ẹlẹ́sìn Islam mọ̀ Jésù sí o.
Ṣé ń gbọ́?
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mo bẹ́ ń bí pẹ̀lú ẹ.
Bí babaláwo bá fẹ́ gbé fàjẹlẹ̀, tí babaláwo bá ní ẹ̀làrọ̀ wá, Ẹ̀làrọ̀ wá.
Ẹ̀làrọ̀ wá. Ẹ̀làrọ̀ wá.
Jésù ní babaláwo ń ṣèbà fún, nítorí pé ẹ̀là ní orúkọ Jésù nínú odù Ifá o.
Ṣé ń gbọ́ àṣírí?
Ẹ wo, ẹ̀là jẹ́ ẹni tí a bí sáyé látara wúndíá tí ò tí ì mọ́kùnrin. Òyígí lorúkọ wúndíá yìí ń jẹ́.
Òyígí.
Ó jẹ́ obìnrin tí kò ní àbàwọ́n kankan, ó sì jẹ́ oníwà ire.
Kábíyèsí Olódùmarè.
Olódùmarè ló rán ẹ̀là wá sóde ayé láti wá ran Ọ̀rúnmìlà lọ́wọ́ nígbà náà, nítorí pé ogun ayé pọ̀ lápọ̀jù.
Ogun ayé pọ̀ ní ìsín gan.
Olódùmarè rán ẹ̀là wá sóde ayé láti wá ra ayé padà ní o. Ìgbà tí ẹ̀là dòde ayé, àwọn ẹ̀mí òkùnkùn fòrú ẹ̀mí iṣẹ́ ìránṣẹ́ lóde ayé.
Kábíyèsí Olódùmarè.
Àwọn ayé gbìmọ̀ pọ̀, wọ́n parapọ̀ láti fìyà jẹ ẹ̀là. Eléyìí ló sì fà á tí ẹ̀là fi padà sọ́dọ̀ Olódùmarè o.
Kábíyèsí.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mo bẹ́ ń bí pẹ̀lú ẹ.
Látìgbà tí ẹ̀là sì ti padà sọ́dọ̀ Olódùmarè láyé ò ti nísinmi mọ́ o. Olódùmarè wá sọ fún Ọ̀rúnmìlà wípé fún ìfọ̀kànbalẹ̀ láti padà sóde ayé, kí àwọn ènìyàn ó lè ní àṣeyọrí lóde ayé, wọ́n gbọ́dọ̀ máa pe ẹ̀là o. Eléyìí sì ń bẹ nínú odù Èjì Ogbè.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Ìdí sì nìyí tó fi jẹ́ wípé lóde òní, kí ẹlẹ́sìn kan tàbí adarí ẹ̀sìn kan ó tó sọ ìtọ́ni fún ènìyàn, ẹ̀là gbọ́dọ̀ farahàn o.
Kábíyèsí Olódùmarè.
Ẹ̀là rọ̀ wá, ọ̀dúndún rọ̀, omi tútù rọ̀, Ọ̀rúnmìlà ìwọ ló rọ̀ sí kẹrin wọn.
Bẹ́ẹ̀ ni.
Ó lẹ́ni tó bá pè ọ́, bó o rapá kan òkun eré mi, bó o rìnlà méjì ọ̀sà, bó o bá rebi 20 ọdún, bó o bá rebi 30 oṣù, Ifá tó bá ń bẹ ní kó àwùsí kó rọ̀ wá, bó o bá ń bẹ ní dòròmọ̀ àwísẹ̀ kó rọ̀ wá, bó o bá ń bẹ níwọ̀nràn agbede méjì ayé àtọ̀run, ibi tójúmọ́ rẹ ti mọ́ wálé ayé kó rọ̀ wá o.
Kó rọ̀ wá o.
Ẹ̀kọ́ gbóná jìnlẹ̀ ọ̀rọ̀ sóògùn bà, ẹ máa yọ mu.
Ẹ máa yọ mu o.
Ẹ wò ó, nínú odù Ifá, ẹ̀là ni Jésù ń jẹ́ o. Òyígí sì ni ìyá ẹ̀ tó ń jẹ́ Màríà ń jẹ́.
Kábíyèsí Olódùmarè.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ọ̀dọ́ lóhùn.
Ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ wípé Màríà nìyá Jésù, eléyìí kò rí bẹ́ẹ̀ o.
Ah ah, kí nìdí tó fi sọ bẹ́ẹ̀?
Lóòótọ́, ẹ̀là tí ń ṣe Jésù, ipasẹ̀ Òyígí tí ń ṣe Màríà ló gbà wá sóde ayé.
Bẹ́ẹ̀ ni.
Nítorí pé mímọ́ ni, ibi tí ó gbà wá sáyé náà gbọ́dọ̀ jẹ́ mímọ́. Ìdí nìyí tí Olódùmarè fi ṣe Òyígí, ìyún Màríà wúndíá, ní ọ̀nà fún ẹ̀là, ìyún Jésù, láti gbà wá sóde ayé o.
Kábíyèsí Olódùmarè.
Ẹ wo, Màríà kì í ṣèyá Jésù o.
Pínrínpínrín.
Jésù kàn gbapasẹ̀ wá sóde ayé ni, nítorí pé ìgbà tí Màríà bí Jésù, kò dẹ̀jẹ̀ lé Jésù lórí o.
Ṣé ń gbọ́?
Bí Màríà bá dẹ̀jẹ̀ lé Jésù lórí, ẹ̀là, ìyún Jésù, ti kúrò ní mímọ́ o. Kò lè jẹ́ mímọ́ kankan rárá.
Bó ló ṣe fẹ́ jẹ́ mímọ́ ńgbà tán bá ti dẹ̀jẹ̀ lé lórí?
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mọ̀ ń dán lóhùn.
Obìnrin tó da ẹ̀jẹ̀ lé ènìyàn lórí ni ìyá ènìyàn.
Kò sí rọ́ńbẹ́.
Fúndìí èyí, Màríà kì í ṣèyá Jésù o, káwí fún gbogbo ẹni tí ò bá mọ̀.
Ṣé ẹ ti gbọ́ báyìí?
Ẹ̀kọ́ gbóná ìjìnlẹ̀ ọ̀rọ̀ sóògùn bà, ẹ máa yọ̀ mu.
Ẹ máa yọ̀ mu.
Ẹ wo, ẹ má gbàgbé wípé ìgbà tí Màríà bí Jésù tán, wúndíá sì ní o. Eléyìí sì ń túmọ̀ sí wípé Olódùmarè nìkan lọ́ba ṣèyí òwú.
Bẹ́ẹ̀ ni.
Ọba tó ń so ohun tó wù ú nígbà tó wù ú.
Kábíyèsí.
Tí kò sí baba ńlá ẹnikẹ́ni tó lè yẹ lọ́wọ́ ẹ̀ wò tàbí béèrè wípé kí nìdí tó fi ṣe bẹ́ẹ̀.
Bàbá ńlá kúta ló tó bẹ́ẹ̀.
Kábíyọ̀sí ọba tí ń gba díẹ̀ tí ń fọ̀pọ̀ ránṣẹ́.
Kábíyèsí o.
Ọba tí kì í wí fúnni tẹ́lẹ̀ kó tó yí nǹkan po fúnni.
Gbére gbére.
Ọba tí ń gba fìlà lórí ẹ̀gbọ́n tí fi ń dérí àbúrò. Àdìtú ńlá ọba àṣírí, mojúbà rẹ o.
Èmi náà júbà rẹ o, ọba àṣírí.
Ẹ wo, kò síbi kankan nínú Bíbélì tí Màríà ti pe Jésù lọ́mọ ẹ̀. Olúwa mi tàbí olùkọ́ni ló máa ń pè o.
Òdodo ọ̀rọ̀ ni.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ọ̀dọ́ lóhùn.
Ìgbà tí òyìgí bí ẹ̀ là sóde ayé, ó bí pẹ̀lú aṣọ lọ́rùn ẹ̀ àti bàtà lẹ́sẹ̀ ẹ̀ ni.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Bí Jésù ṣe ń dàgbà lásọ ọrùn ẹ̀ ń dàgbà.
Kábíyèsí.
Bẹ́ẹ̀ náà ni bàtà ẹsẹ̀ ẹ̀ náà ń dàgbà.
Àwa má rí dì í.
Aṣọ àti bàtà kan yìí náà ló wọ̀ fún ọdún 33 tó lò lórílẹ̀ ayé o. Ẹ wo, aṣọ àti bàtà ẹ̀ yìí kò ní ojú ràn án.
Pínrínpínrín.
Ó túmọ̀ sí wípé kò ní ojú ibi tí wọ́n ti rán.
Nígbà tí ò sí télọ̀ kankan tó rán.
Ẹ̀kọ́ gbóná jìnlẹ̀ ọ̀rọ̀ sóògùn bà. Ẹ máa yọ̀ mu.
Ẹ máa yọ̀ mu.
Ẹ wo, ìmọ́lẹ̀ ní òrìṣà Ẹ̀là jẹ́ láàrin àwọn òrìṣà tó kù nílẹ̀ káàárọ̀ òjíire. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ni Jésù sọ nínú Bíbélì o.
Bẹ́ẹ̀ ni, ó ní ìmọ́lẹ̀ lòun. Bẹ́ẹ̀ ni.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ó dán lóhùn.
Òrìṣà tàbí ìránṣẹ́ pọ̀ tí Olódùmarè ti rán wá sóde ayé láti sọ nípa bí òun ṣe tóbi tó fún gbogbo ènìyàn lóde ayé.
Wọ́n pọ̀. Bẹ́ẹ̀ ni, wọ́n pọ̀ pọ̀ pọ̀, wọ́n pọ̀ pa.
Lára àwọn òrìṣà tó rán wá sóde ayé ńlá ti rí Ògún, Ṣàngó, Ọya, Èṣù tó yàtọ̀ sí Sátánì tàbí Sátán, Ajé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Lára àwọn ìránṣẹ́ tàbí ẹrú ẹ̀ láti rí Jésù, Muhammed, Musa, Dáúdà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Olódùmarè sì fún ọ̀kọ̀ọ̀kan wọn ní ìwé tàbí ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ tó ń sọ nípa títóbi òun Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni. Kábíyèsí Olódùmarè.
Ẹ wo ìwé tí Ọlọ́run fún Musa tí àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì mọ̀ sí Mósè ńlá ń pè ní Tàórẹ́tà.
Tàwùrẹ́tà.
Sẹ̀búrà lórúkọ ìwé tá a fún Dáfídì tí àwọn Mùsùlùmí ń pè ní Dáúdà.
Sẹ̀búrà. Sẹ̀búrà.
Kùránì nìwé tá a fi fún Muhammed.
Kábíyèsí.
Injil nìwé tá a fi fún Jésù Kristi o, káwé fún gbogbo ẹni tí ò bá mọ̀.
Ṣé ń gbọ́? Hey.
Ẹ̀kọ́ gbóná jìnlẹ̀ ọ̀rọ̀ sóògùn bà. Ẹ máa yọ̀ mu.
Ẹ máa yọ̀ mu o.
Ẹ wo iṣẹ́ ìyanu tí Jésù ṣe láàrin ìgbà tó pé ọmọ ọdún 12 sí ẹni 30 ọdún pọ̀ jàǹtìrẹrẹ.
Ó pọ̀ pọ̀ pọ̀, ó pọ̀ pa.
Púpọ̀ àwọn iṣẹ́ ìyanu yìí ni kò sí nínú Bíbélì. Àwọn eléyìí tó ṣe láàrin ìgbà tó pé 30 ọdún sí 33 nìkan ló ní àkọsílẹ̀ nínú Bíbélì o.
Kábíyèsí Olódùmarè.
Lára àwọn iṣẹ́ ìyanu tí Jésù ṣe ni fífi igi gbẹ́ ère ẹyẹ. Ó fi igi gbẹ́ ère ẹyẹ kan, ó mí èémí sí i, igi ère ẹyẹ ọ̀hún sì di ẹyẹ tòótọ́, ẹyẹ ọ̀hún sì fò lọ.
Jésù mọ̀ lágbára gan. Hey.
Òmíràn ní ìgbà tí àwọn kan gbé sí àpótí kíkàn fún Jósẹ́fù gbẹ́nàgbẹ́nà tó dúró gẹ́gẹ́ bí bàbá fún un nígbà tó wà lóde ayé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìgbà tí Jósẹ́fù gbẹ́nàgbẹ́nà kan àpótí yìí tán, ó kéré sí òṣùwọ̀n òǹkà tí wọ́n fún un. Àwọn ẹni yìí bẹ̀rẹ̀ sí ní fa wàhálà pẹ̀lú Jósẹ́fù.
Wọ́n bá fa wàhálà.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mo ń dán lóhùn.
Kò pẹ́ kò jìnnà, Jésù débẹ̀, ó sì béèrè ohun tó ṣẹlẹ̀. Àwọn ẹni yìí sọ fún un wípé àpótí tí àwọn ní kí Jósẹ́fù ó kàn fún àwọn kéré sí òǹkà òṣùwọ̀n tí àwọn fún un. Ẹ wo, Jésù bá ní kí ẹnì kọ̀ọ̀kan wọn ó di àpótí yìí mú ní igun mẹ́ta.
Ó ó.
Òun náà sì di igun kẹrin mú. Ó ní kí wọ́n fa àpótí ọ̀hún láti igun kọ̀ọ̀kan, wípé tó bá ti pé òǹkà òṣùwọ̀n tí wọ́n fẹ́, kí wọ́n dáwọ́ dúró.
Ah ah. Kábíyèsí Olódùmarè.
Ẹ wo, àpótí sì ràn bíi rọ́bà.
Hey.
Wọ́n sì fà á tó fi tó òǹkà òṣùwọ̀n tí wọ́n fẹ́ o. Ẹ̀kọ́ gbóná jìnlẹ̀ ọ̀rọ̀ sògùn bà. Ẹ máa yọ̀ mu.
Ẹ máa yọ̀ mu o.
Ẹ wo gbogbo iṣẹ́ ìyanu tí mo sọ yìí àti àwọn mìíràn tá ò ní lè sọ nítorí àkókò kò sí nínú Bíbélì o.
Pínrínpínrín.
Gbogbo ẹ̀ ni wọ́n ti yọ kúrò nínú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu Jésù ni kò sí nínú Bíbélì táwọn òyìnbó fún wa nílẹ̀ adúláwọ̀.
Ìkà ni wọ́n.
Ọ̀pọ̀lọpọ̀ àṣírí àti àdìtú tó ń sọ nípa bí Olódùmarè ṣe tó ni kò sí nínú Bíbélì táwọn òyìnbó fún wa nílẹ̀ adúláwọ̀.
Wọ́n ti yọ gbogbo ẹ̀ kúrò.
Ṣùgbọ́n púpọ̀ ẹ̀ ló wà nínú Bíbélì gangan o.
Ah ah, èwo tún Bíbélì gangan?
Ẹ wò ó, tí mo bá sọ wípé Bíbélì gangan, ìjìnlẹ̀ ọ̀rọ̀ mọ ohun tó ń sọ o.
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀.
Ọ̀rọ̀ àṣẹ Olódùmarè tí Musa, tí àwọn Kìrìsìtẹ́nì ń pè ní Mósè, sọ jáde tí òkun pupa fi pín sí méjì. Èdè tó fi sọ là ń pè ní èdè Kàbálà.
Èdè Kàbálà.
Eléyìí tí àwọn ẹ̀yà Júù ń sọ.
Kábíyèsí Olódùmarè, Kàbálà.
Ẹ wo, àṣírí àti àdìtú pọ̀ nípa Jésù àti iṣẹ́ tí Olódùmarè rán wá sóde ayé o, ṣùgbọ́n kò sáàyè mọ́ nínú fọ́nrán yìí o.
Ètò sọ iná ti tó jàre.
Ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tó gbajúgbajà nílẹ̀ Nàìjíríà ló mọ̀ nípa Jésù. Ipa rẹ̀ sì ń bẹ níbẹ̀ títí dọjọ́ tòní.
Ẹ yé bára yín jà mọ́.
Àìgbọ́ra ẹni yé lohun tó ń fa ìjà láàrin àwọn adarí ẹ̀sìn gbogbo.
Ṣé ń gbọ́?
Gbogbo ẹ̀sìn pátápátá ló ń tọ́ka sí mímọ̀ Ọlọ́run ní ọ̀kan ṣoṣo. Gbígbà wípé Ọlọ́run ń bẹ àti láti júbà fún un.
Kábíyèsí Olódùmarè.
Ẹ wo, gbogbo ẹ̀dá tó bá mọ̀ tó sì gbà wípé Ọlọ́run ń bẹ, tó ń hùwà tó dáa sọ́mọ làkejì ẹ̀, tí ò fèrú gbàbùkún, tí ò jálé onílé bo tiẹ̀ lẹ́yìn, tó sì ń fi ìfẹ́ tòótọ́ hàn sí gbogbo ènìyàn láì fi tẹ̀sìn tàbí ẹ̀yà ṣe, àwọn ẹ̀dá yìí ni Olódùmarè ó ṣàkẹ́nìkẹ́yìn o.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Ìdí nìyí tí Olódùmarè fi ń jẹ́ ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run o, nítorí pé ó ń kẹ́ gbogbo ènìyàn lóde ayé ni, ṣùgbọ́n lọ́run yóò ṣàwákẹ́ ni o.
Tó Ọlọ́run ọba mi di mọ́ńkẹ́nu o.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mo ń dán lóhùn.
Ìwà gangan lẹ̀sìn o. Mùsùlùmí, Kìrìsìtẹ́nì àtoníṣẹ̀ṣe àtàwọn ẹ̀sìn mìíràn lóde ayé, mímọ̀ Ọlọ́run àti ṣíṣe ìfẹ́ Ọlọ́run lóde ayé ló ń tọ́ka sí o. Ìwà lọ́ba àwúre o.
Ìwà gangan lọ́lọ́run ọba mi mọ̀.
Ìbà fún Olódùmarè, ọba tó mọ̀ mí kó tó mọ̀ mí.
Kábíyèsí o.
Ìgbà tó mọ̀ mí tán, ó tún wá kó ìmọ̀ rẹ̀ sí mi nínú ọpọlọ.
Ọpọlọ rẹ̀ ń wò sì ní jọba láṣẹ Èdùmàrè.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífẹ̀ẹ́ àbùrẹ́, ọmọ adádé owó rẹ mọ́ o.
Ọ̀kárẹ̀láì.
Ẹ̀kọ́ gbóná, ìjìnlẹ̀ ọ̀rọ̀ ṣògùn bà, ẹ máa yọ̀ mu.
Tó ẹ pàdé wa nù fọ́nrán mìíràn o, ire o.